Ṣọ́ra, èmi ní padà rẹ̀ yìí ẹ̀. Àbí ìwọ ni kò fi ní jẹ́ oyè àwòdì kó má lè gbẹ́dì ẹ̀? Ṣé wọ́n mú àtìgbà tí wọ́n ti fi ṣe arákùnrin rán ẹ tó jẹ? Àfi kó máa jẹ́ṣẹ́ láàbọ̀ lábọ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ wá rí wípé lábùkù ni ẹ́. Mo gbin yángàn mi sígbó, akínasọ́ rẹ̀ ò jẹ́ kí yángàn mi ó gbó. Mo gbin iṣu ségàn, ọ̀yà rẹ̀ ò jẹ́ kí iṣu mi ó dàgbà. Mo kọ̀, mi ò dákọ ségàn mọ́. Mo gbin ọdún sójúde, ewúrẹ́ rẹ̀ ò tún jẹ́ kọ́dọ̀ mi ó yè. Ṣé wọ́n rán ẹ sí mi ni? Mo ti bọ́n tó ń ṣe o. Òun wá ipò àti agbára nínú ẹgbẹ́ ni. Jẹ́ ń wá sọ fún ọ, èkùrọ́ ilé owó jù ọ̀fọ̀ ni. Tí ò bá ṣọ́ra, wọ́n bá ọjà.
Bó bá wá dá ọ lójú, ṣé a pàdé lẹ́sẹ̀ ògbèjì?
Ó dáa náà, jẹ́ kí alágbára méjì ó pàdé lẹ́sẹ̀ odò, káwa mọ tó lágbára jùlọ.
Òye làgbà ń wò. Mo ní òye, òye, òye làgbà ń wò. Bọ́mọdé bá ṣubú, àwọ̀ wájú.
Àríọ̀rí.
Abíóyè.
Ẹ báwo ló ṣe wọlé?
Ṣé ọ̀nà máa ń dín mọ́ afẹ́fẹ́ ni? Tó dẹ̀ mọ̀ wípé ní fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ ni mo ti mú iṣẹ́ mi gírí. Níbo ló tún fẹ́ kí n gbà wọlé? Ó fẹ́ kí n máa gbẹ̀yìn wọlé bí àwọn òṣìṣẹ́ ẹ̀. Ṣé ibi tí mo gbà wọlé ni ó yẹ kó mú lọ́kàn? Àbí ó yẹ kínú ẹ dùn kó tiẹ̀ rí?
Tọ́rọ̀ bá ti rí báyìí, ó tọ́ka kọ́kọ́ sí kókó orílẹ̀ kalẹ̀ mọ́ iye ẹkẹ́ tó gbélé dúró. Ó tọ́ka fàdánù lẹ̀ kábàlẹ̀ mọ́ ibi tí ewújù gbà yọ. Fún ara mi ni mo tilẹ̀kùnú léyìí láàárọ̀ yìí.
Èébú ti rà, ó ti fojú kàn mí ná. Mẹ́nu kúrò níbẹ̀. Tó bá jẹ́ pé ìwọ mọ iye akitiyan tí mo ṣe kí n tó rí ẹni. Ó dáa náà. Àwọn aráalé ńkọ́, ẹbí ńkọ́, àmì mi ò ní béèrè ìyá ẹ o.
Ẹ ó tẹ̀ dá, kí ló fẹ́ gangan?
Àbíòye, àjọmẹ̀bú, àjọmọ̀rọ̀, báwo níbi tí a fọ̀rọ̀ sí?
Kí ni?
Ṣé o ṣèrántí ìmùlẹ̀ ìfẹ́ wa? Ọ̀rọ̀ àná ṣáà ní jẹ́ ọmọ mi gbẹ́nà.
Kí ni ìmùlẹ̀ wọn bẹ̀? Jọ o, alákọ̀ọ́bọ̀ ọ̀pá kí n kú bá di oko. Iye yìí ṣé ìmùlẹ̀ èyí tó ṣe nígbà tí a wà ní kékeré? Láti gbà wo sí gbà wo láti gbà yẹn sísìn. Kí lọmọdé mi mọ̀ ń gbà náà? Kí lọmọdé mi mọ̀ gangan? Ìwọ tó yẹ pé mi ò mọ̀ wá ẹ mọ́, mi ò mọ̀ lé ẹ, mi ò mọ̀ náà, mi ò mọ̀ kọ́kọ́ ń pẹ́. Owó wa sọ pé ìmùlẹ̀ tájọ ṣe.
Ó ti mọ̀ mí tẹ́lẹ̀, ó dẹ̀ tún máa tún mọ̀ mí jù báyẹn lọ. Ǹjẹ́ o mọ ìdí tí mo ṣe wá?
Ẹnu oníkọ̀lá ti ń gbọ́kùn, ìwọ ló máa sọ ìdí tó fi wà.
Ìsinmi ọjọ́ ogbó ni wọ́n o. Ìsinmi ọjọ́ alẹ́ ni wọ́n jẹ́ o. Bọ́fà ti rí lọ́wọ́ alágbára o. Bẹ́ẹ̀ lọ́mọ jẹ́. Bí iná bá kú, àfẹ́rú bojú. Bọ́gẹ̀dẹ̀ bá kú, yóò fọmọ rẹ̀ rọ́pò. Ọmọ ẹni lọ́la ẹni o. Mo ní ọmọ ẹni lọ́la ẹni o. Torí bàbá dàgbà dàgbà tán o.
Alẹ́ tó ta fẹ́ rí bí òkú.
A kì í sábà pafá, a kì í sa èṣù pa èṣù, a kì í kí ẹsẹ̀ kan òfun lójú ọpọ́n. Ikú ò ní tọwọ́ bọ ẹ̀wù ẹ̀lẹ̀ kó yọmọ ikin. Ogbó pẹ̀kẹ́pẹ̀kẹ́ ní tẹ́dán. Ẹ gbó ẹ tọ́ o. Àmọ́ yín ni ó gbó o, àmọ́ yín ó tọ́ o. Ìgbàgbọ́ lẹ̀ fún ìgbàgbọ́ lèdì, ohun tá a bá gbàgbọ́ ní fúnni ní di ni o. Tẹ́ ẹ bá ti nígbàgbọ́, tẹ́ ẹ sì ṣe ohun tó tọ́, gbogbo ohun tẹ́ ẹ bá ti ń dáwọ́lé yọ́ máa yọ sí rere ni o. Ẹ máa rí bá ti ṣe o. Ẹ wò ó, àwọn eléèrè ọmọ oríṣiríṣi ni wọ́n o. Àwọn míì ọjọ́ tí wọ́n bá wọlé báyìí iná ni wọ́n padà. Òmíì á sì padà ní ọjọ́ kẹjọ, tómíì bá ti fojú kan bàbá ẹ̀ á padà ní. Òmíì á sì máa dúdú ọjọ́ nǹkan ẹ̀yẹ, bí ọjọ́ ìgbéyàwó, bí ọjọ́ ìṣílé, wọ́n á wọlé tayọ̀tayọ̀, wọ́n á sì jáde, wọ́n á gbomijé lọ́jọ́ àwọn òbí wọn. Ẹ wò ó, ẹ má wàá jẹ́ amúmúlòmú o, ẹ má jẹ́ amúmúlòmú. Kì í ṣe gbogbo ọmọ tí wọ́n bí tán padà lọ́jọ́ tí wọ́n bí òun làbí kú o. Àwọn míì àìrí ìtọ́jú tó péye nínú oyún ló jẹ́ kọ́mọ wọn padà. Ẹ̀yin obìnrin, ẹ máa tọ́jú ara yín dáadáa nínú oyún. Ẹ̀yin ọkùnrin, ẹ máa tọ́jú àwọn ìyàwó yín kẹ́ ẹ lè jèrè wọn. Ẹ máa tọ́jú àwọn ọmọ yín o, ẹ máa tọ́jú wọn kẹ́ ẹ sì máa fìfẹ́ hàn wọ́n, torí pé ẹni bá tọ́jú ọmọ òun ní jèrè ọmọ o. Ẹ jèrè àwọn ọmọ yín o, ẹ ní jèrè ọmọ nínú sàárè o, ẹ ní jèrè ọmọ nínú sàárè o. A ṣe é ṣe fún yín o, àdúrà yẹn gbọ́, ojú òní tì yín o. Lágbára Elédùà, ọyá ẹ máa wá méso, ẹ máa méso, ẹ máa méso.
Ọmọ tá a bá bí ni yóò ṣẹ̀yìn ẹni.
Mo rìn kore, mo rìn kore, mo pàdé ìyá olóòṣà bí kó kínkínkín lórí ẹ̀yìn kínkínkín làmújẹ bí
Ọmọ mi yé o.
Ọmọ mi ò wá kúrú bété kúrú bété, ọmọ mi ò wá kúrú bété kúrú bété, bí òkú o máa raṣọ fún ọ, bí òkú o máa rẹ̀gbà ọrùn.
Ẹ gbà mí, kí ló ṣe? Àfi k'Ẹlẹ́dùmarè ó gbà mí. Ẹ ó sọ dojoojúmọ́ bí ìrànwọ́ aláǹtakùn. Ó yá, mọ mi gbílẹ̀ ròṣà pẹ̀lẹ́ mọ mi. Kọ̀kú mọ́, má ṣe báyìí fún mi. Ọmọ tó wọlé kan là á kù jọ mí dáadáa. Kọ̀kú mọ́, kọ̀kú mọ́.
Ọmọ tá a bá bí ni yóò ṣẹ̀yìn ẹni. Mọ́mọ́ kú o, ọmọ mi yé o. Dúró, dúró, dúró sí mi.
Ojú òní tẹ tó bá tẹ náà, òsìkà tó bá paná lójú òtì. Bó bá ló mọ fi mí sẹ̀ sí, èmi kò kọ́ lábẹ́ mọ́ wàá mọ́. Ò lè fi mí sẹ̀ sí. Elédùà ò ní jẹ́. Ò lè wá kó bá mi. Elédùà ò ní fún ọ ṣe.
Ọ̀rẹ́ wa, kí ló wá fẹ́ fọ̀bẹ ṣe báyìí?
Mo sábà gbogbo àròyé tí mò ń ṣe látàárọ̀. Mo fẹ́ kọ́ lábẹ́ mọ́ wàá mọ́ ni. Eléyìí ò lè kó bá mi. Ò lè dójú tì mí.
Yóò fọmọ rẹ̀ rọ́pò. Ọmọ ẹni lọ́la ẹni o. Mo ní ọmọ ẹni lọ́la ẹni.
Olórógbó kan tí ó wọlé. Ṣé yóò pọ̀ jù? Ọmọ tó kú ti kú. Ìyá ṣe bọ́ ti ṣe o. Jáwọn àwọn ṣètò bó ti tọ́.
Owó kò sí bá ṣe gúúsù ewùrà tí ò ní lẹ́mu. Bí ìbá ṣe tí mo fẹ́ ṣe yóò tún padà wá láti wá dé mi àtìyàwó mi lójú ni. Ẹ wọ ẹ fi gbogbo táwọn àwọn fẹ́ ṣe lẹ́ o. Yìí kọ̀kọ́ kọ́ láì ná kó tó wá sọ rẹ̀ ẹ̀dẹ́rọ̀ gún mọ́ lọ́wọ́. Bí bá ti kọ́ láì tọ́ mọ̀ kó kò ní padà wá. Tó bá ti padà wá dúró jayé ní sọ.
Dúró, dúró, dúró sí mi. Dúró, dúró, mọ́mọ́ kú o. Mọ́mọ́ kú o, ọmọ mi. Àbí dúró ni mo fẹ́, má rẹ̀ bí kan.
Ẹ gbà mí, ẹ bá ń dárò ara mi.
Tó ìyá kòkú mọ́ tó. Ó ní kú kòkú mọ́ dùn. Ga o, kòkú mọ́ ṣe bẹ́ẹ̀ ó lọ.
Mo ṣáà mọ̀ pé eléyìí tó ń bọ̀ bí ó jẹ́ Ọlọ́run á ṣe. Ah, ó ń dùn mí. Ọ̀rẹ́ mi yóò tó tó. Ọ̀rẹ́ mi yóò tó. Yóò jẹ́ Ọlọ́run á ṣe eléyìí tó ń bọ̀.
Ọlọ́run ti ṣe yín fún mi.
Ó tó tó, ọ̀rẹ́ mi, ó tó ó tó. Ó ń sunkún, ọ náà ń sunkún. Ah. Ah, kò kú mọ́ o. Kò kú mọ́, kò kú mọ́, kò kú mọ́. Ah, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́, á dà lọ́rùn. Á dà lọ́rùn, á dà.
Kó mọ̀ lè yí o. Mo mọ ìrìn ẹgbẹ̀rún máìlì kò ní. Torí mo mọ̀ pé ọmọ lèrè ayé.
Ohun tó jọni lójú là ń pọ́n lé. Ẹni lóhun ìṣúra níyẹ̀wò kò ní pé ta lu gbàǹgbà bò ó.
Bẹ́ẹ̀.
Ṣé alùgbàǹgbà ìyá kò kú mọ́? Ṣé ò ti wá di ohun ìdáná báyìí? Ọmọ yìí sì ń fa aṣọ iyì ara ìyá rẹ̀ yá. Èyí pọ̀ o, ìkúnlẹ̀ abiyamọ o. Ẹlẹ́ẹ̀kẹfà tí ó mọ̀ lọ rèé.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́ o.
Ìkúnlẹ̀ abiyamọ. Èyí pọ̀.
Ó pọ̀ lóòótọ́. Àfàìlà òṣùpá láriwo ta lọ́gànjọ́. Àmọ́ kó má jẹ́ pé kúlú sọ nìyá kò kú mọ́, tí ń kebè láàárọ̀, tí ń túká lálẹ́. Kó má jẹ́ pé àjẹ́ ni tí ń fi gbogbo àwọn ọmọ rẹ̀ ṣe dá.
Ìwọ ọmọbìnrin yìí, àgógó ẹnu, arélumọ bí owú, ẹnu rẹ̀ ọmọ níré bá ọ lẹ́sẹ̀.
Àmín.
Ènìyàn náà rò inú rẹ̀ lóṣòó. Irú ọ̀rọ̀ wo rèé? Ọmọ jẹ́ kó bọ́ ọ gbọ́.
Wo àjíǹ ọ̀rẹ́ mi, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ti ro gàtẹ́gàtẹ́, ṣé kò wá jọra wọn? Wo ó tọrọ ní a máa sọ òun já mọ́ lọ́bi tá à ń lọ.
Ẹnu rẹ̀ ò ní pa
Ó ti kò lè pa mí.
Má rebi kan mọ́ o, dúró sí mi o.
Ẹ̀hẹ́n, Àríorí, ohun tó bá rúni lójú là ń ṣèbéèrè sí. Báwo ni àpá tó wà lórí ẹ yìí ló ṣe débẹ̀?
Ìtàn àná kokoko ni lójú òní bíi wípé ọ̀la ò ní dé. Kò sí ìgbà tí mo bá béèrè lọ́wọ́ àwọn tí wọ́n bí mi tí wọn ò ní kọjú ko bíi wípé èèwọ̀ ni ìbéèrè ọ̀hún.
Àríorí, ilẹ̀ tí ń ṣú o, jẹ́ á relé. Ìyá mi ó sọ̀rọ̀ tí bá pẹ́ délé. Orò á jáde lálẹ́ yìí. Àgàgà ìwọ obìnrin, o ò gbọdọ̀ rí orò.
Má má fi ojú obìnrin wò mí, ẹní bá ní òwú ò tó ẹrù, ìwọ̀n tó fẹ́ fi fọná ló mú. Bí àgbẹ̀ rokoroko bá dán òkìtì ọ̀gán wò, yóò mọ̀ wípé eyín alágbẹ̀dẹ ò rọrin.
Ìyá Abíóyè, Ìyá Abíóyè.
Àjí ọ̀rẹ́ mi, bó ni?
Dákun, níbo la Abíóyè wà?
Abíóyè? Abíóyè mọ bẹ́ẹ̀ lábà tí ń bá àwọn ọ̀rẹ́ rẹ̀ ṣeré.
Àwọn ọ̀rẹ́ rẹ̀ wo ní ń bá ṣeré? Ọ̀rẹ́ kan ṣoṣo tí mo mọ̀ tábíóyè ń bá ṣeré, òun mọ̀ ní Aríọrí.
Ẹ ẹ ẹ ẹ kí ló wí ọ̀rẹ́ mi?
Wo bí ewúrẹ́ ẹni bá sá wọlé alágídí, bá ò bá fẹ̀sọ̀ sí bọ́ta, ìyà tó yẹ kó jẹ ewúrẹ́ yóò mọ̀ padà wá jẹ ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìbá dáa kó o lé Abíóyè jìnnà sí Aríọrí, kí oníyanjú Aríọrí mọ̀ bá a kó bá.
Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Àríọrí l'Abíóyè ń tẹ̀lé sí i.
Wo ó jẹ́ ká tètè wá lọ.
Ah, Àríọrí, ọmọdé máa ń débi ẹrù kẹ́rù ó má bà á, ẹ̀rù tí ń bà mí, mo máa ti gbọ́ oríṣiríṣi ìtàn nípa igbó yìí.
Abíóyè, sinmi ìtàn o jàre, ìmú tá bá mú adìẹ kọ́ ni ìmú tá máa mú paramọ́lẹ̀, mo fẹ́ fi ojú kan orò.
Ah, Àríorí, kì máa ṣe gígùn ejò ní bani lẹ́rù, oró inú ẹ̀ ni, orò kò máa ń ṣe ohun àmúṣeré.
Ó di láíláí kó gbà, ó di láíláí kó gbà ohun
Ah, kí tún leléyìí, kí ló tún fẹ́ fi eléyìí ṣe?
Mo fẹ́ fi ṣe ìmùlẹ̀ títí láíláí láàárín èmi àti ẹ.
Ó dáa, kò burú.
Gbé ọwọ́ ẹ wá.
Mo ló dìmúlẹ̀, mo ló dáwó.
Àfòmọ́ kì í fìgì sílẹ̀.
Bí kò ṣe sí ẹni tó lè tọpinpin òkun débi tó parí dé, bí kò ṣe sí ẹni tó lè tọpinpin ọ̀sà dé ibi tó parí dé, bí kò ṣe sí ẹni tó lè ka iye yẹ̀pẹ̀ ilẹ̀, bẹ́ẹ̀ ni kò ṣe ní sí ẹni tó lè mọ ìdí ìfẹ́ èmi àti ẹ.
Ó dáa náà, èmi náà ṣe ìlérí fún ẹ pé títí láéláé ni màá nífẹ̀ẹ́ rẹ.
Gbígbé fà ó, ìkarahun àtẹ̀lé. Ikú nìkan nígbàṣọ lọ́rùn ewúrẹ́.
Abíóyè.
Ó ìyá mi.
Ọ̀rọ̀ tí etí ọ̀tún bá gbọ́ ní rò fún tòsì, èyí tí tòsì bá gbọ́ àrò fún tọ̀tún. Tẹ́tí inú rẹ bẹ̀lẹ̀ jẹ́ kí o gbọ́ mi dáadáa. N tún gbọ́dọ̀ rí ìwà àtàrí orí mọ́. Kódà ìbáṣepọ̀ kan kò gbọ́dọ̀ sí láàrin yín. Ìwọ̀n ilé eku lèkú mọ, ìwọ̀n ilé ẹja lẹja mọ, ìwọ̀n ilé rẹ̀ ni rẹ̀ wọ̀. Àríọrí ò ń ṣe ọmọ tó lè bá ṣe.
Ìyá mi, ajá ò lè máa rìn ká má gbóhùn kólókóló, olórìṣà ò lè máa lọ ká má gbóhùn ajá. Ọ̀rọ̀ èmi àti Àríyọrí ó dàbí ìgbín àti ẹ̀yìn ìkarahun.
Gbẹ́nu rẹ dákẹ́ ń bẹ̀. Ó ní kátikàti. Àríọrí kì í ṣẹgbẹ́ rẹ̀. Ọdún 3 gbáko ló gbà lọ́wọ́ rẹ̀. Abíóyè, bájò bá rí, ajá kì í dédé gbò. A ní àlá tí mò ń lá ò dáa. Níṣe ni mò ń rí ọmọbìnrin àràmàǹdà kan tó fẹ́ gbògo rẹ̀. Àmọ́ o, ìmọ̀ tí èkùrọ́ bá dì, ọlọ́ ata ní tù.
Ọmọdé ni mí ìyá mi, mi ò lè máa gbọ́rọ̀ obìnrin sọ́kàn. Àti pé báwo lè ṣe rí i dájú pé ẹnikẹ́ni lè gba ògo ẹnì kejì ẹ̀dá? Oníwà tútù mà l'Àríyọrí o.
Ẹ̀ẹ́! Àánú ẹ̀ ò ṣe mí. Ìtàkùn tá a bá fojú ré náà níbi ní wọ́. Mo sọ tèmi fún ọ, bówó ọgbọ́, bówó má gbọ́.
Gbígbé fà ó, ìkarahun àtẹ̀lé. Ikú nìkan nígbàṣọ lọ́rùn ewúrẹ́. Ó kọjá òye ẹni.
Abíóyè dákun mọ́ dáyà já mi. Dárayá ọkọ mi mọ́ dáyà já mi torí Ọlọ́run. Gbẹ̀dẹ̀ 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 ní rọ kókò lágbàlá. Bí ọṣẹ bí osùn kì í wọ́n nílé alábíàmọ́. Kókò ní ṣe ọ́ lágbára Elédùà. Pẹ̀lẹ́ ọkọ mi, Abíóyè, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Yóò dọ̀bọ̀n fún ọ lára dá. Yóò máa mú ọ lára dá o. Jẹ́ èrè gbóúnjẹ ẹ wá. Ẹ́ Àríọrí, báwo ló ṣe débí?
Ìyá wa, ẹnu ìnàta náà ni mo gbá wọlé. Àti pé ó ti tó bí ọjọ́ mélòó kan tí mo ti rí ọ̀rẹ́ mi Abíóyè kẹ́yìn. Mo wá ní wá yọjú sí láì mọ̀ pé ó ń ṣàárẹ̀ lọ́wọ́.
O ṣeun o, ó gbìyànjú. Béégún bá wọlé alágbẹ̀dẹ kò léèwọ̀, àfira ni kò gbọ́dọ̀ já. Yí ẹ ṣe tó ilẹ̀ ti ṣú, ẹ mọ̀ wá lọ́ọ́ lẹ́yìn.
Ẹ̀ẹ́n, n tẹ́ ń sọ nísìnyí pé kí wàá máa lọlé.
Bẹ́ẹ̀ ni, Àríọrí, ìdágìrì a máa dá ọmọ lẹ́kùn àríṣe kọ́ńdú. Iye ò ṣe tó, wọ́n wá lọ lẹ́yìn.
Alẹ́ kì í lẹ́kọ́mọ ejò má rìn, tọmọ eku ló nira. Kànnàkànnà kan ò ní sàbá lẹ́yìn gúnugún, alẹ́ ò tí ì ṣú ni.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni. Ikú ò kàn mí lẹ́yẹ àdánké, wàá gbádùn. Mo fi dá ọ lójú pé wàá jọkà, wàá tún mú ẹ̀kọ́ lé. Ṣé o gbọ́? Abíóyè, ṣé o gbọ́?
Mo ló dìmúlẹ̀, mo ló dáwó àfòmọ́.
Ilé ọkọ mi.
Kì í fìgì sílẹ̀.
Ṣé kò ṣàfi kọ̀kọ̀? Kò fi kọ̀kọ̀ kọ̀. Kí ló
Ikú wa
kí ló ṣe ọkọ mi? Èmi lóde. Ṣáà ti yá ni.
Àwẹ̀ wa àjọgbá.
Ọkọ mi, ara ẹ ti yá. Ilé tó ṣe owó tó jẹ́ fojú sunkún ọmọ. Abíóyè, pẹ̀lẹ́, ara ẹ ti yá dáadáa.
Má bínú, ẹ dákun, ṣé tí aṣọ wa lè dọ́gba?
Bíi ti báwo?
Ẹ má bínú, ẹni mọ̀ yìí ò mọ̀ yìí ló dífá fún lánìí tán kan tí kò ní wọ ẹ̀sìn. Ó sì dá mi lójú pé ọ̀rọ̀ tó bá yé ni yéké kan kì í kọsẹ̀ níkùn ẹni. Ẹ má bínú, ǹjẹ́ ẹ mọ̀ nǹkan kan nípa àwọn àbíkú àti iṣẹ́ tán wá ṣe láyé?
Irú ìbéèrè àgọ̀ wo rèé? Èmi ò mọ tẹ́ ń sọ o. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹjọ ẹ dákun, mo ìráyè.
Ẹ ó dẹ̀, ẹ má bínú. N tí ó ṣe ni ò ní ṣaláì má ṣe ni ló dífá fún baálé agídí páálí tó ń ti yọnu nílùú Akúrẹ̀tẹ̀ tó ń ti jàngbọ̀n tí wọ́n ní yóò ru ẹrù àfẹ̀mọ́júmọ́. Ó wá ní sára ayé ní ó gbèrú òun ni àbérú ọ̀run.
Ẹ wo, ẹ bá rẹ̀ rẹ̀ tí ń lọ jàre, àdánidúró ń gbèsè. Ẹ wo, ẹ ti ẹ̀ dúró. Honda, Honda, kò ń ṣèyàn lásán o. Àlùjọ̀nú leléyìí o. Àlùjọ̀nú leléyìí o. Ẹ gbà mí, ẹ gbà mí o, ẹ gbà mí o, yé mo gbé o, ẹ gbà mí o, ará àdìbà, ará àbẹ̀, ẹ gbà mí o. Wo Abíóyè, ẹni tí ó jẹ̀dọ̀ ìfúnni tọrọ kó tó wá di ohun tí wọ́n máa fi ìka àgárè bọnu ni mo ṣe ní àlọ́yá oníbodè àtàdí ni mo ṣe ní àárẹ̀ Èkó lọ́dọ̀ ẹ̀gbọ́n mi káre farapamọ́ síbẹ̀ fúngbà díẹ̀.
Àmọ́ ìyá mi, ara mi ti dá ṣáká, ewu ti fẹ́ lọ, nǹkan ò ṣe mí mọ́, ẹ má yẹ ká lọ síbi kankan. Àmọ́ ìyá mi, mo fura pé nítorí ọmọ Àríyọrí ẹ fẹ́ ká rìnrìn àjò pàjáwìrì yìí.
Ẹ̀hẹ́n, tó bá jẹ́ torí Àríyọrí ni ńkọ́, ẹ má gbà mí. Ọlọ́mọlọ́mọ òun ò sunwọ̀n, olóró ọlápẹ̀rẹ̀ wá sílé látoko. Ṣé o fẹ́ mọ ọmọjọ́ lọ́mọ lọ ni? Mo ń bí ọ ní dá mi náà.
Ajá igbó yàtọ̀ sájá ilé o. Ọmọ yẹn ò kì í ṣe bẹ́ẹ̀ ṣe rò. Àríyọrí ò rí bẹ́ẹ̀ ṣe pè. Kò ń jà, bẹ́ẹ̀ ni kì í bínú, bẹ́ẹ̀ ni kì í ta. Kì í ṣẹjọ́ ìtàwọn èèyàn máa ń pè ní àbíkú. Bá jẹ́ nítorí pé àìmọ̀kànmọ̀kàn tó jẹ́ káwọn èèyàn máa pè ní àbíkú, kò ń ṣẹjọ́ rẹ̀. Ó lè jẹ́ pé àìtọ́jú ọmọ ní kékeré kì í ṣẹjọ́ rẹ̀ tó máa ń pariwo àbíkú kiri. Ibi gbígbẹ lè wà lóru kí tútù ò máa wò.
Kò yí ọ ni Abíóyè, bí aáyán bá ṣì jójó afara kaṣọ àdì bí ẹrù jà lọ Èkó yá ó yá gbé.
Ẹṣin ń kọ́mọ tiẹ̀ léré, àgbò ń kọ́mọ tiẹ̀ ní kíkàn, àwòdì ń kọ́mọ tiẹ̀ ní fífò yẹbẹyẹbẹ lójú ọ̀run, ọ̀bọ ń kọ́mọ tiẹ̀ léré orí igi, ajá ń kọ́mọ tiẹ̀ lọ́dẹ. Àbíòye, ọmọ ẹni là á kọ́, ọmọ tí wọ́n fẹ́ kọ́ dà. Ó dáa, tí wọn ò bá wá mọ rírì ọmọ tó lọ́mọ tọ́, jọ bí èmi àtọ̀, mo fẹ́ gbọ́mọ ọmọ mi jó.
Màámi, àkókò igún yẹgún la ṣe fúngún, kí ọrùn yàkàlà la ṣe fàkàlà. Ẹ ṣe jẹ́ àní sùúrù kí n wọ ọmọbìnrin tó máa yẹ mí.
A ò lè torí ìdin ká kẹran pamọ́, nítorí tá a bá kó ẹran pamọ́, ó sì pàpà máa di ẹran onídìí. A ò rí ọjọ́ mú solókun o. Ọjọ́ ò dúró dẹni kankan. Ṣé o ti gbọ́? Ó dàbọ̀.
Ó kọjá òye ọmọ ènìyàn.
Ìyá Abíóyè.
Ọ̀gá, àwọn ìwé ìjábọ̀ tẹ́ bèrè ni.
Ó dà.
Nìkan ló yẹ. Ó kọjá òye ọmọ ènìyàn. Látọ̀run mọ́.
Kó rí pé o ṣe ohun tó tọ́ lórí ẹ̀ títí àárọ̀ ọ̀la.
Ó ti yé mi.
Adétutù.
Ọ̀gá.
Kí ló ń ṣe lálẹ́?
Ah, ó ní àbúrò mi kan tó fẹ́rẹ̀ díẹ̀, ó wà ní ilé ìwòsàn. Mo dẹ̀ ti ṣèlérí pé màá yọjú sí títí alẹ́.
Wọ́n ní bíṣọ̀bù bá dí òkété lọ́wọ́, ó máa jáde nínú cell láti lọ wo oúnjẹ. Ó ní olóúnjẹ kan tí wọ́n ń ròyìn ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Olóúnjẹ dà gan-an ni. Èmi wò ó pé ká jọ débẹ̀.
Abíóyè, ọ̀rọ̀ ẹ yé mi, àmọ́ a ṣe fi sọ́jọ́ mìíràn.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ó ti di ṣíṣe. Ìjọ mìíràn.
Ó ṣeun.
Hello. Hey. Ah, ó tiẹ̀ dá. Mo ṣe ní iṣẹ́ kí n tó mọ̀ pé òkété ò sí nílé. Mo gbẹ́ ihò ẹ̀jìn désàlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Mo mọ̀ pé nígbà tí mo bá fi máa pe aago ẹ pa, wàá gbé ìpè mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó gbé ìpè mi?
Ẹ má bínú màámi. Mo wà nípàdé tẹ́lẹ̀ ni. Kẹ́dẹ̀ máa wo, èmi gan ti pinnu pé tó bá ti di òpin ọ̀sẹ̀, mo ń bọ̀ wá yọjú sí yín.
Apárí tó lóun ó ṣe ṣùkú ni. Ó ti mọ̀ pé ẹ̀tàn ni. A ti mọ̀ pé ẹ̀tàn ni. Ẹ̀tàn ìgbàdégbà, òun ló ń sọ.
Màámi, agódóńgbó ẹṣin mi ń gbìyànjú eré, kò kàn yọ ní. Ó dáa, ẹ jẹ́ kí n ṣèlérí fún yín, màá ṣàtúnṣe.
Ó dáa, mo ti gbọ́. Kò burú, kò bàjẹ́, ó ti yé mi. Ó ti yé mi. Hello. Ojú ọmọbìnrin yìí dẹ̀ jojú ẹni mímọ̀.
Òjò gàtè, òjò gàtè, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Mo ló jọ gàtè, kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Òye, òye, òye làgbà ń wò. Mo ní òye, òye, òye làgbà ń wò. Bọ́mọdé bá ṣubú.
Ọlọ́run ṣeun. Ah, Àríọ̀rí.
Abíóyè.
Ẹ̀yin. Báwo lo ṣe wọlé?
Ṣé ọ̀nà máa ń dí mọ́ afẹ́fẹ́ ni? Tó dẹ̀ mọ̀ wípé ní fẹ̀rẹ̀ǹfẹ̀rẹ̀ ni mo ti mú iṣẹ́ mi gírí. Níbo ló tún fẹ́ kí n gbà wọlé?
Ó fẹ́ kí n máa gbẹ̀yìn wọlé bí àwọn òṣìṣẹ́ ẹ̀. Ṣé ibi tí mo gbà wọlé ni ó yẹ kó mú lọ́kàn? Àbí ó yẹ kínú ẹ dùn pé o ti rí mi?
Tọ́rọ̀ bá ti rí báyìí, ó tọ́ ká kọ́kọ́ ṣí kókó orílẹ̀ kalẹ̀ mọ́ iye ẹkẹ́ tó gbélé dúró. Ó tọ́ ká fàdánù lẹ̀ kábàlẹ̀ mọ́ ibi tí ewújù gbà yọ. Fún ara mi ni mo tilẹ̀kùnú léyìí láàárọ̀ yìí.
Èébú ti rà, ó ti fojú kàn mí ná. Mẹ́nu kúrò níbẹ̀. Tó bá jẹ́ pé ìwọ mọ iye akitiyan tí mo ṣe kí n tó rí ẹ ni. Ó dáa náà. Àwọn aráalé ńkọ́, ẹbí ńkọ́, àmọ́ èmi ò ní béèrè ìyá ẹ o.
Ẹ ó tẹ̀ dá, kí ló fẹ́ gangan?
Àbí oyè, àjọmẹ̀bú, àjọmọ̀ró. Báwo níbi tí a fọ̀rọ̀ sí?
Kí ni?
Ṣé o ṣèrántí ìmùlẹ̀ ìfẹ́ wa? Ọ̀rọ̀ àná ṣáà ní jẹ́ ọmọ mi gbẹ́nà.
Kí ni? Ìmùlẹ̀ wọn bẹ̀? Jọ o, alákòóbá ọ̀pá kí n kú bá gé oko. Iye yìí ṣé ìmùlẹ̀ èyí tó ṣe nígbà tí a wà ní kékeré? Láti gbà wo sí gbà wo láti gbà yẹn sísìn. Kí lọmọdé mi mọ̀ ń gbà náà? Kí lọmọdé mi mọ̀ gangan? Ìwọ tó yẹ pé mi ò mọ̀ wá ẹ mọ́, mi ò mọ̀ lé ẹ, mi ò mọ̀ náà, mi ò mọ̀ kọ́kọ́ ń pẹ́. Owó wa sọ pé ìmùlẹ̀ tájọ́ ṣe.
Ó ti mọ̀ mí tẹ́lẹ̀, ó dẹ̀ tún máa tún mọ̀ mí jù báyẹn lọ.
Mo ló dì
Ǹjẹ́ o mọ ìdí tí mo ṣe wá?
Ẹnu oníkọ̀lá tí ń gbọ́kùn, ìwọ ló máa sọ ìdí tó fi wà.
Àfòmọ́ kì í fìgì sílẹ̀.
Ewé ọsàn, ọsàn ni.
Ikú wa àjọ
Ohun rere ni à ń mú ti bí ọsàn bọ̀.
àwẹ̀ wa àjọgbá.
Ire ni o. Mo wá ṣe nǹkan ní ìlú Èkó.
Àfòmọ́ tẹ̀rí yẹn kì í figi sílẹ̀.
Mo dẹ̀ máa dúró fún ìgbà díẹ̀ kan. Ṣùgbọ́n o, mi wá mọ̀ bóyá ẹja mi lè fi ilé rẹ̀ ṣe ibú àti wípé bóyá alágbẹ̀dẹ rẹ̀ ò ní sọ wípé tèwìrì ní báwo.
Alágbẹ̀dẹ tí ò bá fi tewìrì ṣe, òun ni ò ní rírin rọ̀. Ẹ àti dúró sọ́dọ̀ mi fún ìgbà díẹ̀ ò kì í ṣe ìṣòro.
Àkèré mi tiẹ̀ ti wodò ná. Ó wá kú bàbá ńlá bàbá ẹni tí ò fi iná lè jáde. Wíwá tí mo wá yìí, mo fẹ́ kí ewé mi fi egbò múlẹ̀. Bí aládìí mi ò bá sí nílé, mo fẹ́ kí ọmọ jogún ẹbu. Mo wá bímọ ni.
Dúró náà. Kò yé mi. Ó wá bímọ. Èmi ò róyún nú ẹ̀. Àbí kò tíì yọ ni? Àbí o ti ṣètò pẹ̀lú àwọn oníṣègùn òyìnbó ní bíbá ẹ̀ láti da àtọ̀ àti ẹyin ẹ̀ pọ̀? Ara ìmọ̀ ìjìnlẹ̀ náà níná. Èyíkéyìí tí ò bá tiẹ̀ jẹ́ inú ẹ̀, ilé ìwòsàn wo lò ń lò?
Ah ah!
Kí n bá lè mọ bí tí mo ti máa gbà ràn lọ́wọ́ ni.
Èwo wá ní ìbéèrè rẹpẹtẹ lẹ́ẹ̀kan náà?
Dà má bínú.
Ó dẹ̀ wá ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́.
Má bínú, má bínú.
Èwo wá lo fẹ́ kí n kọ́kọ́ dáhùn bẹ́ẹ̀?
Ní o mọ́ bínú.
Ó dáa náà. Iná tó ṣe ọbẹ̀ ìfẹ́ fún mi léwe, òun náà ni ó máa ro ọkà ìfẹ́ fún mi lágbà. Mo fẹ́ kí o jẹ́ bàbá ọmọ mi. Mo fẹ́ kó fún mi lóyún.
Èmi. Èmi. Ah. Kí ló rí? Kí nìdí ẹ̀?
Olókè lólókè, ìdí pọ̀ lọ jantirẹrẹ, àmọ́ kì í ṣọ̀rọ̀ ẹni.
Má bínú. Jẹ́ ń gbé pé yìí. Báwo ni? Ah, mo ti lọ rí. Kò sí ṣòro. Ó dáa, a máa ríra. Ó dàárọ̀. Aríọrí, yàrá àlejò ni ó wà lọ́ọ̀kan yẹn. Tí o bá ti jẹun tán, tó ti ṣetán pátápátá, tó fẹ́ sùn, o lè wọ yàrá lọ. Ó dàárọ̀, àjípé.
Ó jọ gàtè, kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Òye, òye, òye làgbà ń wò.
Kò sí bí èkúté ṣe lè gbọ́ féfé tó,
Ó ní òye, òye, òye àgbà.
Iná tí tẹ̀tẹ̀rẹ̀kú bá ti tẹ̀ fúnra rẹ̀ ní pa. Ẹrù tí tẹ̀tẹ̀rẹ̀kú bá rù orí ara rẹ̀ ní rù. Ẹ̀fọn kú ojú òkú kí àfòrèmàjò kú ẹnu rẹ̀ ń ṣọ̀fọ̀.
Ìfúnra lóògùn àgbà, ìfúnra lóògùn àgbà. Onílé òfúnra olè ní oko lọ. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè ò gbọ́dọ̀ jábọ́. Ìfúnra lóògùn àgbà, ìfúnra lóògùn àgbà. Onílé òfúnra olè ní oko lọ. Pàǹṣá ò fúnra ó já sínú, àjà ò fúnra àjà jìn o. Onípàǹṣá ò fúnra ó jáná, àjà ò fúnra àjà jìn o. Tójú tìyẹ́ làpárò fi ríran. Ọ̀rọ̀ yìí ti ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. Ooo, àgbà ò ní tán lórí ilẹ̀. Ẹ dákun ẹ bá wa fòye gbé. Kíyèsí, kíyèsí, tòró òwe là ń pòrọ̀ yìí. Kó má lọ ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, kó má lọ láronú. Ìfúnra lóògùn àgbà. Tàbá ń sọkún ó ẹ̀ka mọ́ rí wọn. Ìfúnra, ìfúnra lóògùn àgbà.
Káàárọ̀. Àjíire bí.
Àjíire. Ojúmọ́ rẹ̀. Báwo ni? Ṣé wọ́n náà sùn dáadáa?
Àdúpẹ́. Gbogbo bó ṣe dé ní òru àná ni mò ń gbọ́. Mi ì sùn dáadáa, mi ì rórun sùn.
Mo rí pé ara ẹ ti ń sílé dáadáa, ó ti ń gbádùn ọ̀dọ̀ mi bí báyìí.
Òkòtó kì í dédé ta ara ẹ̀, èèyàn ní tàdí òkòtó. Bàbá parí ọ̀rọ̀ àná, ọ̀rọ̀ àná ò lè parí ara ẹ̀ o. Mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi ẹ́ ni.
Ó dáa, kí ni ìbéèrè náà?
Ṣé kò máa ṣe ẹ́ bíi pé kó wọ yàrá wá bá mi lóru àná? Ó dáná. Èmi fẹ́ lọ dáná o. Ṣé ó ní nǹkan tó fẹ́ jẹ́ kí n tètè bẹ́ẹ̀ sè kó tó lọ ibi iṣẹ́?
Ebi ò pa mí.
Ah ah, kí ló dé? Kí ló dé tó yín kanra? Ah, tó bá fẹ́ kí n kúrò nílé ẹ báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ máa kó ẹrù mi máa máa lọ. Mi ò wá síbí báyìí láti wá pa ẹ́ lára.
Èmi náà ò sọ pé ó wá bíbá láti wá pa mí lára.
Ìwọ náà mọ̀ wípé kò sí bí mi ṣe lè dá tó, èròǹgbà ìyá ẹ̀ sí mi ò lè yí padà.
Ah, ìyá mi. Wá, kí ló dé gangan náà? Ṣé látìgbà tó ti wè kó ṣo ti rí ìyá mi ni?
O ò lè farapamọ́ fún mi. Gbogbo bí ìyá ẹ̀ ṣe ń dá ẹ láàmú pé ò tí ì fún wọn lọ́mọ ni mo mọ̀.
Tí ẹ dúró náà, ta ló ṣalámí fún ẹ?
Wo, ìwọ ṣáà fi gbogbo yẹn lẹ̀. Ìdí kan ṣoṣo tí mo fi wá síbí ni wípé Kí n bímọ fún ẹ.
Ó di fìlà. Kò sẹ́ni tó ń wò di fìlà. Ah, kí ló tó wá ń ṣe ó di fìlà fún mi? Dúró náà, kí ni mo béèrè lọ́wọ́ ẹ̀, kí ló fi ń dá mi lóhùn? Ó dà pé mo tiẹ̀ ti pẹ́ fún, mo ti pẹ́ fún bí iṣẹ́. Jẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé wàá dẹ̀ bóde?
Ṣòkòtò balẹ̀, ẹni àgbà létí, àbá àgbà lọ́wọ́ ká gbà lẹ́sẹ̀, nǹkan tí ò tó ò ní tó.
Ìyẹn ni wípé ó ti ní.
Ṣe sùúrù. Ẹ ǹlẹ́ o. Ah, ẹ káàárọ̀ ìyá wa. Rárá, ọ̀gá ò tíì dé. Ó dáa, tó bá ti dé màá jẹ́ kán mọ̀ pé ẹ pè. Ó dàbọ̀.
Ṣé ìyá ọ̀gá kọ́ nù? Ṣé kìí ṣe wípé ọ̀kàkàrà ti relé òkòkòrò? Àbí iyanrìn ti dàpọ̀ mọ́kà ni? Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ìyá ò pé aago ọmọ ẹ̀, aago iléeṣẹ́ ló ń pè é. Ó má jẹ́ kí n tàn ẹ́. Rẹ́rẹ́ ti run láàárín wọn. Ṣàǹgbá ti tú sépo.
Níwọ̀n lèèyàn ń ṣègbọ̀nsẹ̀ ẹ̀ka sódò. Torí bó pẹ́ bóyá aráalé ẹni ó rodò lọ bomi mu. Ah ah, kí ló dé tó wá ń ro èròkérò sẹ́ni ẹlẹ́ni? Wo jẹ́ ẹ̀sán kan fún ẹ. Tí àárín ọ̀gá àti ìyá wọn ò bá dánmọ́rán, àwa gan ò lè nísinmi nínú ilé iṣẹ́ yìí. Ṣé o mọ̀ pé àgbẹ̀ tó roko tí ò má gbàdo wálé kò lè fewúrẹ́ léèrí jẹ? Ah.
Ìwọ ló mọ̀. Ìgbà ọládé dé àkèrè tá a bomi. Tójó tẹrun báyìí, omi ò kí ń wọ́n mo ní ròjòròjò.
Ìwọ ló mọ̀, mi ò rí kankan tó burú nínú nǹkan tó ṣẹlẹ̀ o. Ọ̀gá, ẹ káàbọ̀.
Jọ̀ọ́ rí pé ẹnikẹ́ni ò yọ mí lẹ́nu fún bí wákàtí kan, kó dẹ̀ tún gbogbo ètò ìpàdé mi tún wọ́n tún.
Ó dáa, ó ti yé mi.
Ọ̀pọ̀ Ìjàyè, bó lógun Ògúnmọ́lá?
Ìtumọ̀.
Ṣé tí ikún á máa di lóko ẹ̀pà ni? Ìkòkò tó bògbé mọ́lẹ̀, ojú wa ló ṣe. Gbogbo bọ́gà ṣe wọlé bí ẹni tán ta lọ́fà, gbogbo ẹ̀ ni mo rí. Ṣé kìí ṣe wípé ọ̀gá ti jẹ tẹ̀tẹ̀ fi tó wá wò sóbi ní ẹran?
Ah, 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 Ṣùbọ́mi, ó mà ṣe o. Oníbàjẹ́ ò wọ́n. Àwọn gógó bí atúniṣe. Atúniṣe ò pọ̀ bí abanijẹ́. Ìkòkò tó fi ń jẹun ló ń ṣu sí. Ìpàkọ́gùn rèé bí ìdí àáké, bẹ́ẹ̀ kò ṣeé lagi. Tó bá jẹ́ pé bó ṣe ń ṣèké ìlẹ́nu ẹ wúlò fún wa ní ilé iṣẹ́ yìí, ṣe bí ìbá sunwọ̀n.
Ah, ọ̀lẹ ń pọ̀lẹ́ lọ́lẹ̀, ìkà ń pè kàníkà. Wo jẹ́ ń wí fún ẹ. Ọwọ́ tó nù, ilẹ̀ ló fi nù. Abó rò wípé mi mọ̀ wípé ìwọ àti ọ̀gá ẹjọ́ ń ṣíra yín láwẹ́láwẹ́ ni. Ta lè ṣiṣẹ́ ò bá gbé bí kò ń ṣe légbò ẹ̀? Á tó ẹ tì. Ṣíọ.
Mo ló dìmúlẹ̀, mo ló dáwó, àfòmọ́ kì í fìgì sílẹ̀. Ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà, àfòmọ́ tẹ̀rí yẹn kì í figi sílẹ̀. Gbígbé fà ó, ìkarahun àtẹ̀lé. Ikú nìkan nígbàṣọ lọ́rùn ewúrẹ́. Ó kọjá òye ẹni, ó kọjá òye ẹni, ó kọjá òye ọmọ ènìyàn. Yéyéyé Ọlọ́run
Ọ̀gá, ẹ rà. Mo kàn ní kí n wá yọjú sí yín ní bóyá ẹ nílò mi láti ṣe nǹkan kan fún yín.
Ṣé mo ránṣẹ́ pè ẹ́ ni?
Ẹ má bínú. Ah, mo kàn tún ní sọ fún yín ni pé ìyá Bíóyè ní àwọn tí ń gbìyànjú àti pè yín, wọ́n pè mí láàárọ̀ yìí. Wọ́n dẹ̀ tún béèrè lọ́wọ́ mi bóyá mo fura pé ẹ̀ ń bá obìnrin tuntun kan sọ̀rọ̀. Èmi dẹ̀ sọ fún wọn pé ẹ tí ì máa gbèrò àti ṣègbéyàwó, àbí iṣẹ́ tí ń gbèrò gbéyàwó ni.
Ó ti.
Ó dáa. Ẹ rí i pé ẹ pé ìyá Bíóyè o, ọkàn wọn ò balẹ̀. Ó dàbọ̀.
Ẹni tó mọ ogún kò mọ gbọ̀n, ẹni mọ gbọ̀n kò má dọ́ta o. Kàyéfì ni. Kàyéfì ni o. Kàyéfì rè o. Kàyéfì ni. Kàyéfì ni. Kàyéfì ló jẹ́. Kàyéfì rè o. Ìmùlẹ̀ tí ó ṣe tú. Ìmùlẹ̀ tí ó ṣe tú ni o. Ìmùlẹ̀ tí ó ṣe tú. Títí láì. Ó di láíláí tó bá.
Ah.
Ó di láíláí.
Mo rò bí o ti sùn ni mi ò ṣe fẹ́ jẹ́ bí mo ṣe ń wọlé.
Bó ṣe ń ṣe ẹ́ ló ń ṣe mí alẹ́nú kòkò. Bí wọn náà ṣe kí ń rọrùn sùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lèmi náà ṣe kí ń rọrùn sùn.
Àríyànrí. Ẹtùfà máa ń fọ̀bọ̀n ni o. Kó má lọ jẹ́ wípé ọ̀rẹ́ tí epo ń béèrè ṣe kò ju kó ní jẹ́ lọ. Ó dáa, jẹ́ àjọ fọ̀rọ̀ wọ́rọ̀ kára ọ̀rọ̀ lè mọ̀. Ká tiẹ̀ gbà wípé mo gbà láti bẹ́ ẹ lájọṣepọ̀. Ó wá lóyún, ó wá bímọ. Jọ, kí lè rè mi? Mo béèrè ní torí èmi ò fẹ́ bímọ tí mi ò ní lè tọ́jú o.
Ó ṣe pàtàkì kí n bímọ fún ẹ ni. Èmi ò torí tí ẹ bímọ. Ṣé ìwọ náà mọ̀ wípé Ọlọ́bàtálá ìyá Bíóyè kò lè bá aláró tèmi ṣe?
Ó dáa, mo ti gbọ́. Máa ń tilẹ̀kùn mi lẹ́yìn bó bá bòde.
Rántí ìmùlẹ̀ tó wà láàárín èmi àti ẹ. Ìbá dáa kó tún èrò ara ẹ pa o. Ó dọ̀la, ẹlẹ́mi ò ní gbà.
Àsùnjí.
Ọ̀rọ̀ tó ń bọ̀rọ̀ bọ̀, egun wọn láre, egun wọn láre, egun wọn láre, ọ̀run yà bọ̀ ìsọ̀rọ̀ ẹnìkan.
Àbíòye.
Màámi.
Ẹja kí ló ń bá wọdò báyìí? Ta ló ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí? Àbí o ti fẹ́ ṣègbéyàwó tó ò fẹ́ sọ fún mi ni?
Màámi, ṣé kò kí n sú yín ni? Ó dáa, mi ò lóbìnrin tí mò ń fẹ́ lọ́wọ́ báyìí báyìí. Ẹ ṣùgbọ́n ẹ̀gà yín ò dédé pàtó. Kí nìkan tẹ́ rí gangan tí ẹ fi béèrè?
Àbíòye, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mò ń lálàá tí mo rí pé o ṣègbéyàwó. Ó tún wá jìnnà sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣé kò sí? Ṣé kìí ṣe pé o fẹ́ dọ́gbọ́n ṣègbéyàwó tó fẹ́ kí n mọ̀?
Màámi, wọn kì í tọ́jú olójú lẹ́yìn ẹ̀. Tí mo bá fẹ́ ṣègbéyàwó, kò síbẹ̀ ṣe ní síbẹ̀. Ó dáa, mo mọ̀ pé ẹ ń bínú ni. Láìpẹ́ láì jìnnà, màá yọjú sí yín.
Ó dáa. Ó dáa, mo ti gbọ́. Ọ̀kọ̀ọ̀kan là á jí. Ó ti gbọ́ ọkọ mi. Ó dáa.
Ó dáa bàbá mi. Àsùnjí. Ìyá Bíóyè. Ah.
Kí ni mo ṣe?
Fẹ́ ṣègbéyàwó, ó dẹ̀ ní sọ fún mi. Kí ni mo ṣe? Ó dẹ̀ jọ wípé ewu tẹ́ni ìjọ̀gbọ́n gàtẹ́ni. Lójú àlá mi, mo rí wípé ìwọ àti ọmọbìnrin kan ẹ fi ọ̀bẹ ṣe ìmùlẹ̀. Èmi ò rojú ẹ o, ṣùgbọ́n àwọn èèyàn ń kígbe àríorí, àríorí, àríorí. Àbíòye, tí egbò bá kẹ̀, tí iná bá kẹ̀, ó di dandan kóhùn ó kẹ̀ o. Jọ torí Ọlọ́run, ṣé o gbúròó àríorí? Ṣó pè é? Àbí wọ́n ló pè é?
Ìyá Abíóyè, igúnpá lórí òkun alábẹ́, ewo tó ní tí a rí orí báyìí. Ẹ wo gbogbo ìka ló kọjú síwájú, ṣùgbọ́n àtàpàkò ṣe tiẹ̀ lọ́tọ̀. Ẹ wo ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi o. Ó dà pé ẹ ti ń ro àròkàn jù àbí? Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀, kò sí ìyọnu. Màá pe dókítà mi báyìí sìn kó wá rí yín lálẹ́ yìí.
Wá o, má pe dókítà kankan wá bí mi o. Ah, abiyamọ ni mí, mo mọ nǹkan tí mò ń sọ. Ah, ah, kò gbélé kò gbọ́nà, òun ló ń sìnkú àbíkú.
Ìyá Abíóyè, ìrònú nítorí àgbà kodò. A sì máa gbóni ní kíákíá. Ẹ wo, èmi fẹ́ kẹ́ gbó pẹ̀kẹ́pẹ̀kẹ́ bí ogbó ẹ̀dùn. Nítorí ìdí èyí, ẹ lọ fi ra yín lọ́kàn balẹ̀.
Yá jọ ru ọ̀rọ̀ yìí, mi ì fẹ́ bó o ṣe lákàsí Abíóyè. Òrìṣà tá a lè sìn lówó, kò wáyé ká máa ya lówó. Jọ Ọlọ́run mo fi bẹ̀, jẹ́ àjọrò. Èmi ṣáà ń gbàdúrà o, kábàámọ̀ kó má gbẹ̀yìn ọ̀rọ̀ yìí. Nítorí pé kí ni ohun ojú àgbà ń rí tó fi jìn kòtò. Abíóyè, tọmọdé bá rí ojú ẹ̀ á fọ́ o. Mo gbàdúrà pé àbámọ̀ kò ní kẹ́yìn ọ̀rọ̀ yìí. Ó ṣé ọkọ mi, Ọlọ́run á ṣọ́ wa jọ̀la lọ.
Àmín. Ọlọ́run á ṣe wá rí.
Oh, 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 oh.
Ah!
Yeah, nah. Oh, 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 oh. Yeah, nah.
Ọ̀gá, ìwé àkọsílẹ̀ tẹ́ béèrè ni.
Dúró. Padà síbẹ̀. Adétutù.
Ṣé kò sí?
Oyún náà ẹ̀kọ́. Ọmọ mi kọ́. Ó rò pé mi ò ní mọ̀ pé ó lóyún ni.
Mi ò lóyún.
Wá. Ọ̀rọ̀ tó bá ṣojú ló farasin. Ohun tó dá mi lójú gbangba gbangba ni pé ó lóyún fún mi. Wá náà, ó ti gbàgbé pé obìnrin ló bí mi ni. Ó ti gbàgbé pé obìnrin ni mo bá gbé dàgbà. Mo fẹ́ gbọ́ tẹni yẹ ni. Mo fẹ́ kádàbà súwésúwé sọ fún jẹ díẹ̀díẹ̀. Mo fẹ́ kẹ́yẹ sọ fẹ́ yẹ. Ah, kí ló dé? Kí ló dé gangan? Ká tó dijú, ká tó là, àpẹẹrẹ oyin tún kúrò lára ẹ̀. Dúró náà, Adétutù. Ṣé bí mo fún ẹ lórúkà? Ǹjẹ́ mo sọ fún ẹ pé mi ò ṣe mọ́ ni? Kí ló wá dé? Kí ló dé tó fi ṣe báyìí fún mi? O rò bí mi ò ní mọ̀ pé o lóyún àbí? Ẹ́?
Abíóyè, ìyá ẹ ni.
Ìyá mi.
Bẹ́ẹ̀ ni, ìyá Abíóyè ni.
Òkùsù aró ló fẹ́ fi wẹ̀ yìí o. Kò Kò dẹ̀ ní dá kó fi àpáàdé léwé ngèlè kó fi họra. Ọlọ́run ń bẹ, Ọlọ́run ń bẹ, òun ló ń pa ẹ̀tù. Ọlọ́run ń bẹ, èèyàn wà, òun ló làgbọ̀nrín. Èèyàn wà o. Mo dẹ̀ fẹ́ kó bẹ̀rù èèyàn dáadáa. Ṣòkòtò àrán lẹ rí. Ojú alájàpá, òun rí kísà lẹ́yìn odi. Ah, èmi ni mo mọ bí mo ṣe bí ọmọ mi, mo dẹ̀ mọ bí mo ṣe ń tọ́. Mi dẹ̀ nígbà mi ní lajú mi sílẹ̀ kó bà láyé jẹ́. Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ nítorí Ọlọ́run, jẹ́ kí àmútìdíjò. Ah, omi ìgbénú apẹ̀rẹ̀ o. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, wàá rí mi wò bí ìran.
Mo ló jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
Bẹ́ẹ̀ni, fún mi ní ìṣẹ́jú kan.
Irú kí ni màámi ṣe yìí? Mo nígbàgbọ́ yìí pé màámi máa gba ẹ tọwọ́ tẹsẹ̀.
Inú mi á dùn.
Ṣáà ti rí i pé tó bá ṣe rí wọn báyìí, ẹ̀rín yìí ni kò gbé pàdé wọn. Màámi, ẹ ra màámi. Màámi, Adétutù ni, akọ̀wé ilé-iṣẹ́ mi ni. Ìwà ẹ̀ dẹ̀ dà gan. Ẹ rí i pé ó rẹwà.
Akọ̀wé iléeṣẹ́.
Bẹ́ẹ̀ ni màámi.
Ẹ gbà mí. Ọgbọ́n apọ́n kọ̀kẹ́rẹ́ kò tó ta sọ́wọ́ mara. Eléyìí kì í ṣàkọ̀wé iléeṣẹ́ nìkan, mẹ́wàá ń bẹ láàrin ẹ̀yin méjèèjì. Ọ̀wọ́n ní ìwọ ọkọ, ọ̀pọ̀lọpọ̀ irun tó bá fẹ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin, wọ́n pọ̀ lọ́pọ̀lọpọ̀. Kì í ṣe eléyìí tó wọlé tí ò kúnlẹ̀ kí mi dáadáa.
Màámi, ẹ má bínú, mo kí yín.
Mo wá, ọmọ tèmi ò lè fẹ́ni tí ò ní tẹríba. Ẹ ti ẹ̀já fi takọ̀wé iléeṣẹ́ sí ẹ̀lẹ́tọ̀. O ò tiẹ̀ tún dá, o tún nígbàsẹ̀. Ọmọ tèmi ò lè fòbù rẹ̀ wà. Jọ, ọjọ́ sì wà lórí ẹ̀. Wá obìnrin tiẹ̀ síwájú. Tí ẹni mò ń sọ. Wo wá mi báyìí jọ, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Màámi.
Ah, etí ń dùn ẹ́ ní.
Abíóyè, kọ́kọ́rọ́ ilé ẹ̀ tó fún mi rèé. Òrùka tó fún mi, òun náà rèé.
Ah, ah. Adétutù, kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó ń ṣe yìí?
Ọbẹ̀ tó dànù, òfò onílé, òfò àlejò ni. Gbogbo nǹkan tí mò ń là kọjá yìí, ó ti pọ̀ jọjọjọjọ orí mi lọ. Wo, tó bá jẹ́ pé o ò nílò mi nínú ilé iṣẹ́ ẹ mọ́, sọ fún mi kí n lè wáṣẹ́ síbòmí.
Adétutù, o ò ní lè ṣe báyìí fún mi. Tí ìwọ láìfẹ́ tó wà láàrin àwa méjèèjì. Adétutù.
Ah! Kí lè rí agbowó ká? Níná kò lè ná. Lílò kò lè lò. Kí wá ní ìtumọ̀ òrùka àti kọ́kọ́rọ́ tó o fún mi? Nígbà tó jẹ́ wípé gbogbo ẹ̀ bíi pé mò ń yín ìgbàdo sẹ́yìn ìgbà náà ni. Àbí ǹjẹ́ a ti rí Òṣùgbó tó lè dáwó ṣe láì ṣe erelú tàbí àpènà? Tí ìyá Abíóyè bá sọ wípé òun ò fẹ́ ìbáṣepọ̀ èmi àti ẹ, á dáa kólúkálùkù máa lọ ń lọ tiẹ̀. Ẹ ṣòdẹ̀rẹ́ mi Adétutù, mo ti ń lọ ń lọ tèmi.
Adétutù, o ò lè fi mí sílẹ̀ báyìí. Àkókò tí mo nílò ẹ jù leléyìí. Má ṣe báyìí fún mi, Adétutù.
Ọmọdé bá ṣubú, àwò wájú. Bàgbà bá ṣubú, yóò wẹ̀yìn wò.
Ah!
Ọmọdé bá ṣubú, yóò wájú. Bàgbà bá ṣubú, yóò wẹ̀yìn wò. Ọ̀run yàbọ̀ èyí ṣọ̀rọ̀
Wo má dà lóhùn jàre. Ó sọ̀rọ̀ ẹ̀ di túlùtúlù ẹyẹ lè ń pè ní. Ó ti gbà wípé yóò bọ̀, kì í bẹ́ nìkan mọ̀. Ẹni tí ó bọ̀ ó pọ̀. Bí ó bá lè ṣe tiwa, jẹ́ ọmọ lọ.
Ó ti dà. Wo ìmọ̀ bọ́ sọ̀rọ̀ bó bá yá. Ah, Aríọrí. Aríọrí, kí ló dé gangan?
Ibo ló wà? Ẹ́ pè jáde fún mi.
Ibo?
Ibo ló gbé pamọ́ sí? Ibo ló wà?
Ibo ni ta ni wà?
Ṣó wà ń bẹ̀?
Ibo ni ta ni wà?
Jáde fún mi, mo níbo ló wà?
Adétutù, kí ló ṣẹlẹ̀?
Ẹni tó gbé pamọ́, ibo ló gbé sí?
Òkè ló máa wà.
Kò sí mẹ́.
Adétutù.
Bóde! Ibi ọba wà ní ọ̀sán bóde.
Adétutù.
Kò sí ọ̀hún.
Àì, kí ni gbogbo ilé báyìí? Aríọrí náà ó ti ṣe tiẹ̀ yìí náà tún. Kí ló ṣẹlẹ̀ gangan báyìí? Kí ló ṣẹlẹ̀ báyìí?
Wo Ojú ti dojú ojú gun báyìí.
Adétutù.
Ojú ti pín báyìí. Ìpínyà ti dé báyìí mi àti ẹ.
Adétutù, ní sùúrù.
Sùúrù òṣùwò ni, sùúrù wo ni? A ti mọ̀, a ti mọ̀.
Bẹ́ẹ̀ ni, a ti mọ̀ pé tó o bá ń tàn mí, mi ò ní tanra mi. Torí a kì í bẹ̀rù mulẹ̀, ká bólówó mulẹ̀, ká má dà kọ́kọ́ nu wọn. O ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Adétutù, ọ̀rọ̀ orí bó ṣe ń ròyìn. Mo yìí nífẹ̀ẹ́.
Ìfẹ́ òṣìwò nìyẹn, ìfẹ́ rádaràda wo nìyẹn, a ní òṣè mọ́.
Ó sì fẹ́ kí n gbọ́ gbọ́. Afọ́jú onílù àti irú àrìnjó ṣáwọ́rọ̀ òkòtó tó bá bẹ́tí mu kò bójú mu. Wo, o ṣeun, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ rẹ.
Adétutù, Adétutù.
Wọ́n ṣílẹ̀kùn sílẹ̀.
Gbọ́dọ̀ jábọ́. Ìfúnra lóògùn àgbà, ìfúnra lóògùn àgbà. Onílé òfúnra olè ní ó kò lọ.
Àgbàlagbà ń rọ́jú rọ̀run, ẹni ó kí onílé kó kí àlejò. Ṣojú rere ló fi ń lọ ni. Ọ̀rọ̀ tó sọ kalẹ̀ yìí kò rọrùn bó ṣe rò ó. Àti wípé ṣé kìí ṣe wípé ó fẹ́ fi ṣe wípé àgbàlagbà tí ò rídìí jókòó gbèdígbèdí á gbèdí ọmọdé? Kó má jẹ́ wípé ó fẹ́ wá lé mi kúrò nídìí ẹrù mi. Àti wípé kí ló dé tó pọ̀ ní dandan pé dandan ni kó fóun lóyún? Ṣó fẹ́ fìbọn sí orí ẹ̀ ṣe ni?
Adétutù, má dára ẹ láàmú. Mi ò fẹ́ kó yọra ẹ lẹ́nu rárá. Sórí àjòjì omi tó bá wọnú ìlú yóò padà gbẹ ni. Bó pẹ́ bóyá ó máa lọ. Wo, máa lọ àlejò kò tọ́ sẹ́nu onílé o. Sórí nípa ọ̀rọ̀ olóyún dé yìí, àti forí ìkòkò sọ̀ọ́dún. Kò sí ọ̀run.
Àbíòye, ọjọ́ máa ń gorí ọjọ́. Ṣé kìí ṣe wípé àsè tí a ṣe èyí ẹ̀ ń sè, ọ̀jọ̀gbọ́n tiẹ̀ náà ti ń jẹ?
Àwọ̀.
Àbí nígbà tó wá pọ́n ní dandan pé dandan ni kó fóun lóyún, ṣé kò lè gbọ́dọ̀ àwọn oníṣègùn òyìnbó lọ ni? Àwọn tó ní ìmọ̀ nípa bí a ṣe ń gba àtọ̀ ọkùnrin tá à ń dà pọ̀ mọ́ ẹyin inú obìnrin láti di ọmọ láì bá ara wa lò, ṣé kò lè gbọ́dọ̀ wọn lọ ni? Àti wípé tí ò bá lè ṣe yẹn, ṣé kò lè gbọ́mọ tọ́ ni? Inú ìyá Bíóyè ò ní dùn sí gbogbo eléyìí o. Èmi náà ṣáà ń wò pé ọkọ wọn wà ní ìpòrúru.
Wo, òkété ní tòun bá òun lòun ṣe fẹ̀yìntì ná. Tèmi náà ti bá mi báyìí. Àmọ́ mò ń dọ́gbọ́n sí i. Wo, lóru lóru ni mo fi ń wọlé ńsìn tó bá ti sùn wọra.
Má lọlé mọ́, máa kó bọ̀ lọ́dọ̀ tèmi. Àbí kẹ̀ kó jẹ́ àpè àwọn ọlọ́pàá ká fi tó wọn létí kó lè lè dànù. Èmi dẹ̀ mọ àwọn ọmọ àdúgbò tá a lè pè sí.
Wo, Adétutù, ó dà pọ̀rọ̀ mi ò yẹ. Wo, ó mọ Aríọrí dáadáa ni o. Bó bá mọ̀ dáadáa ni, ò ní máa sọ̀rọ̀ tó ń sọ lẹ́nu yìí. Wo, ẹni bá máa wá àti sun pẹ́pẹ́yẹ yóò jẹ gbèsè àdín. Bóyá ká sọ mí. Adétutù.
Ó kọjá òye ẹni. Ó kọjá òye ẹni. Ó kọjá òye ọmọ ènìyàn.
Yéyéyé, Ọlọ́run nìkan ló yé. Ọlọ́run nìkan ló yé. Ó kọjá òye ọmọ ènìyàn. Látọ̀run mọ́ ni láti so àpò ó kọjá òye ọmọ ènìyàn.
Ah. Ẹ rọra.
Mo gbọ́ pé ìjókòó rẹ fẹ́ máa ṣe bí ẹ̀lú. Ó ti gbàgbé wípé ìran ìtàkùn kan ò lè rẹ́ aṣọ. Wọ́n pò ń wá mi. Mo wá ní pé iṣu ẹni ò ní fi ni pé ọmọdé kó má ta. Mo wá ní kí n tètè wá fi ara mi hàn ẹ́ ni o.
Má bínú o, èmi ò lérò pé mo rí ojú yìí rí. Àti pé báwo lo ṣe wọlé? Ó dáa, kí ni mo lè fi ràn ẹ́ lọ́wọ́? Tó bá dẹ̀ jẹ́ pé o ní àdéhùn ìpàdé pẹ̀lú ọ̀gá, o ò lè rí ọ̀gá o. Á tó bí aago 11 kí ọ̀gá tó dá ẹnikẹ́ni lóhùn.
Bí ojú rẹ bá tiẹ̀ fọ́, akoto ojú ẹ yẹ̀ ni àbí etí ẹ ló di. Àmọ́ ṣá, eégún mọ́ ni ènìyàn ò mọ̀, àríyọrí ni àwọn òbí mi sọ.
Ẹ́, Àríyọrí.
Mo ká gbìgbò rẹ mórí igi, ó kà ti fò kọ́hún. Wò ó, fọkàn rẹ balẹ̀. Olúmele mi ò bá tìjà wóde o, ìjà ló dé lórí dòwe. Mo kàn wá fara mi hàn ẹ́ ni.
Ìfúnra lóògùn àgbà.
Ẹ yá ṣẹ́ o.
Ìfúnra lóògùn àgbà. Onílé òfúnra olè ní oko lọ.
Hey!
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè ò gbọ́dọ̀ jábọ́.
Ó dojú ẹ̀.
Sáré sáré kó mọ̀ lè yé o. Mo mọ ìrìn 1,000 máìlì kò lè dúró. Torí mo mọ̀ pé ọmọ lèrè ayé. Torí mo mọ̀ pé ọmọ lèrè o. Àdàbà jẹ́ ń kú fẹ́lẹ́, òrófó jẹ́ ń kú fa oko. Àbí dúró ni mo fẹ́ mọ́rẹ̀bí kan mọ́ o. Dúró sí mi o. Dúró, dúró, dúró sí mi. Dúró sí mi o. Dúró, dúró, mọ́mọ́ kú o. Mọ́mọ́ rí ibì kan o. Àbí dúró ni mo fẹ́ mọ́rẹ̀bí kan o. Jọ̀wọ́ dúró, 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 mọ́mọ́ kú o. Mọ́mọ́ kú o.
Ah. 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 Àlàyé, kí lẹ ń ṣe ní bíbá yìí nídàá yìí? Ẹgbọ́n kan iyebíye sí bíbá yìí, ẹ wá ń ronú. Ẹ̀rọ bíbá yìí ṣe rí àwọn ọmọ àdúgbò bíbá yìí, wọn népo lójú rárá o. Kọ̀lọ̀kọ̀lọ̀ tó gbádìí mi kò sọ́ra bí igun ṣe ń gbọ́. Tẹ́ bá lọ pẹ́ jù bíbá yìí, wọ́n lè jà yín lólè ara, kó jà yín lólè ẹ̀mí. Èmi ò jẹ́ inú owó yín rí o. Ṣe ti yé yín? Òrè tọ́lọ́run ní kémi ṣe fún yín, mo kàn ṣe fún yín yẹn. Ṣe ti gbọ́? Kẹ́ kúrò bíbá yìí kíákíá kíákíá. Ah, kíákíá. Ah, àwọn ọmọ ló bá dé bíbá yẹn sí yẹn, gbàgbé o. Ah, ah, ló ń ṣe. Ah.
Come in. Ah, mami.
Abíóyè, o tún ti lálàá yẹn o. Bẹ́ẹ̀ ni.
Ẹ mami, kí ló dé tí ẹ wá pè mí lórí fóònù?
Ó bẹ́tà kí n wá bá ẹ lójúkojú ká jọ sọ̀rọ̀.
Ó yẹ kẹ́ wá bá mi. Tẹ́ bá dé bíbá tẹ́ bá bá mi lé ńkọ́.
Ẹ tí bàbá ẹ máa lọ ilé náà ni.
Ọ̀nà yín jìn.
Ṣùgbọ́n tí mi ò bá wá sí.
Ẹ káàárọ̀ ìyá wa.
Oh, máa wo màmí. Màmí sọ pé torí pé àwọn lálàá, àwọn á wá látòdìdí ọ̀dọ̀ wọn, wọn wá gbọ́. Mami! Mami! The what's the just got down? Mami! Mami!
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, igun wọn lálẹ́. Ó jọ gàtẹ́ ṣe kò jọ gàtẹ́. Ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
Ìyá Abíóyè, kí ló dé tí ariwo ẹyẹ àṣá tó ń ta ìtù lára? Kí ni a rí orí rà nù gbá yín gan-an tí ò sanwó? Torí mo rí pé láti kékeré lẹ ti kórìíra ẹ̀.
Àwọn bíi ọgbọ́n a sọ̀rọ̀ bí àgbà, òye òye ẹ tó ni. Abíóyè, kò sí bí ọmọ rí igbá ṣe lè fi ìdí jókòó tó lè gún régé. Àbíkú ni ikú ń bọ́ mọ́rin ọmọ òfúra. Ṣé màá wá lọ́jú mi sílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀ ọ́? Kí ló ṣẹlẹ̀ gangan? O ò lè fẹ́ o, o ò tiẹ̀ lè fẹ́ ni.
Àbíkú, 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 àbíkú yìí náà lẹ́ ń tẹnumọ́ láti bí 20 ọdún sẹ́yìn. Bẹ́ẹ̀ a rí orí ó kú, ó sì wà láyé. Ṣé èèyàn wáyé kó ti yé yín pé ẹ ti mọ̀mú lòmú nìyẹn ni?
Gbọ́ná, ṣé ìwọ nìkan lórí ni? Ó ṣe jẹ́ ìwọ nìkan ṣo ló dojú sọ, ṣé kò sẹ́lòmíì ni? Jẹ́ ń sọ fún ẹ, ó ń wá ìpalára fún ẹ ni. Ó ń wá láti mú ẹ wọnú ẹgbẹ́ òkùnkùn ẹ láti ṣe ẹ ní jàǹbá ni. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Ìyá Abíóyè, a rí orí tá à ń sọ̀rọ̀ yìí. Ọmọ yóò ní ìpalára kankan tó fẹ́ ṣe fún mi. Ẹ̀yin lẹ́kàn rò bẹ́ẹ̀. Ọmọ dáadáa ni.
Ẹ gbà mí. Kí ló dé tí mò ń yí ẹ síbi tó ń yí mi sípò? Kò jẹ́ kí n sọ fún ẹ. Tètè gbọ́ báyìí níbi tó o ti ń gbọ́. Kò sí tí mi ò lè ṣe láti rí i pé mo yà yín. Kò síbi tí mi ò lè tójú bọ̀ láti rí i pé mo yà yín. Bó ṣe máa wá lajú mi lẹ̀, ojú kan ẹ̀pọ̀ ojú kan èrè. Táwọn á mú ọmọ kan ṣo tí mo bí. Ṣé òun ò lè wá lọ bẹ́ẹ̀ lòmíì ni? Kò gbọ́dọ̀ lọ sí ilé ibòmí kò lọ mú yàn ni. Ó sì jọ́ ọmọ tèmi, ó sì jọ́ ọmọ tèmi nìkan ló fẹ́ mú. Ẹ lè fẹ́ra yín o, kó o gbọ́ dáadáa, ẹ lè fẹ́ra yín. Kò dé sí nǹkan tí mi ò lè ṣe. Wo, n tó bá gbà la máa fún. Àti kàtí lára alámòdì tó tó lómi ẹja korò. Kí ló dé gan kò gbọ́dọ̀ lọ́wọ́ lómi ni? Fọmọ mi lẹ̀, bí ọba wà kó máa gbọ́, fọmọ mi sílẹ̀, fílẹ̀ lọ́wọ́ lómi.
Kì í ṣẹjọ́ àjà, ẹni tó so ni ò sóore. Ẹni so sì sóore, okùn ni òyì. Okùn yìí, orúkọ àjà ní ń ro àjà, tájà fi já. Àjà ò lè sáláì má ṣèṣe àjà. Bẹ́ẹ̀ sì ni àbíkú ò lè ṣe kó má ṣèṣe àbíkú. Bí wèrè bí asínwín, ìní ń ṣe akéèsù. Àjò tàpá, àjò rẹ̀yìn, ìní ń ṣe oníṣàngó. Àbíkú ò lè ṣe kó má ṣèṣe àbíkú. Àmọ́ síbẹ̀síbẹ̀, oògùn tí ò jẹ́, ewé ẹ̀ ló kù kan. Tí n bá ti fún ọ ní kinní yìí, tó o bá ti fi kàn lórí tàbí kàn létí aṣọ, ó parí. Ó sẹ́ ní òní bẹ́tù kọ́ má jẹ. Òun àtọmọ rẹ̀ wọ́n fira wọn lẹ̀ láéláé, wọn ò ní gbúrò ara wọn mọ́ ni. Wọn ò ní gbúrò ara wọn mọ́, ó di àlọ́ lámilámi nu ẹnìkan ìrábọ̀ ẹ̀. Ẹ̀yìn àmọ́ ó lè wọ̀ o. Èèwọ̀ ẹ̀ ni wípé tó o bá ti lò ó tán, o gbọ́dọ̀ sọ sí odò kó tó di pé òòrùn wọ̀. Tó o bá ti sọ sódò tán, ó ti parí nù. Àwọn bí bẹ́ẹ̀ kọ́, tó o bá kùnà láti sọ sódò kó tó di pé òòrùn wọ̀, iná lè tẹ̀yìn wọ àgbá ẹ̀tù lẹ́nu. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, torí pé aṣẹ́kùn ni Ifá ní. Ifá ọ̀la tòkun o. Ọmọ náà ò ní fọmọ rẹ̀ lẹ̀ láéláyé o. Kò ní fọmọ rẹ̀ lẹ̀ láéláyé, bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ìbá sun nǹkan má dáwọ́lé ohun tí tó ní lè yanjú o. Nítorí fìrífìrí ńlá wòràwọ̀ rí o. Awòràwé rí ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn wọ́ ọ̀la o.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́ o.
Ngbà wà àlàáfíà ní fìgbà.
Ìjọ bàbá, ẹni tí n bá ti lò tán kí n sọ sí odò.
Bẹ́ẹ̀ni.
Kó òòrùn tó wọ̀. Bàbá máa gbìyànjú.
Ojú ọ̀ṣẹ́.
Yóò ju ọ ṣe.
Àmọ́ tí ikú ọmọ bá wá parí kalẹ̀ mi.
Kó ọmọ òtí ẹ̀ nípa ìtàlẹ̀ rẹ̀, ìwọ ló jèrè ọmọ tó ń ṣe wàhálà yìí. Agbára àwọn tó nílé ayé. Ẹ gbé síbẹ̀, gbé síbẹ̀, gbé sílẹ̀, gbé síbẹ̀, gbé síbẹ̀, gbé síbẹ̀. Ilé ni kó máa lọ tààrà o.
Abíóyè! Abíóyè! Abíóyè dà? Abíóyè dà, ọmọ mi dà?
Èwo la mọ̀nà bí ní Ọ̀yọ́? Ṣé bí ọmọ ibi tọ́mọ yín máa ń wà nírú àsìkò yìí?
Ẹ gbà mí. Ìyàn ló máa mú ní oúnjẹ èso gidi. Ṣé irú ẹ̀ ló yẹ kó máa bá mi tàkúrú gan tí ò bá jẹ́ tàbíóyè?
Ìyá wa, àsọjù ọ̀rọ̀ ní mú ìyá ọba péré níyà ọ̀bọ o. Kí la rí gbọ́?
Kòtò ayé, kòtò ọ̀ràn, kòtò ìbànújẹ́, ọmọ tèmi kò ní kú wọnú ẹ̀. Wá jọ torí Ọlọ́run. Òun tí ń mú nílà kó wá kọrí sí làlà. Kò jẹ́ àrímú mi o.
Àáyán tó fẹ́ jó níwájú adìyẹ ni. Ó ti gbọ́dọ̀ bá kọ̀lọ̀kọ̀lọ̀ múlẹ̀. Ṣé bẹ́ẹ̀ lẹ ní mo fi èdì mú ọmọ yín? Èwo lẹ wá ń sọ ọ̀rọ̀ lásán lásán sí i? Ẹrú ni à ń bínú kúrò, ẹnì kò kí ń bínú kúrò ní ọmọ. Á jọ lo ilẹ̀ igbó ni. Ọmọkùnrin tí ẹbí ti tójú bọ̀, ẹ fi sílẹ̀ kó dá ilé ayé rẹ̀ ṣe bí adániwáyé ti dá.
Ikán máa ń jó wo kí kèrègbè máa ya paramọ́ màá ni. Jọ, kí ló ń ṣe nínú ilé ọmọ mi?
Mo ń dáná lọ́wọ́ lẹ́dẹ́, bóyá kí ẹ darapọ̀ mọ́ wa kí ẹ wá bá wa jẹun.
Ẹni tí a bá finú tán là ń bá jẹun. Ẹ ṣé.
Ẹ jẹ́ n wí fún yín o, ọ̀ràn kì í bá ní ju bó ti mọ lọ. Èmi àti ọmọ yín á jọ ṣe ìgbéyàwó, mímí kan ò sì ní mí.
Irọ́ ló pa, ọ̀rọ̀ orí ahọ́n lásán lásán ni tó ń sọ. Kí ló dé tó fi rò pé ọmọ mi gbọ́dọ̀ fẹ́?
Nítorí ìmùlẹ̀ ìfẹ́, ìmùlẹ̀ ẹ̀jẹ̀ tó wà láàárín èmi àti ọmọ yín, ìmùlẹ̀ tí kú gan ò lè tú. Ẹ wá gbọ́ o, kàkà kí ebi pa ọ̀nì, àwọn ni wọ́n ní ò ní jẹun sùn. Mo wá sọ ara mi di ọ̀rọ̀ gànjígọ̀ ẹkùn tí kọ ọdẹ lóminú lórí ọ̀rọ̀ yìí. Ìdọ̀bálẹ̀ ní ti ẹ̀gà, tí ajá bá gbé egungun àdọ̀bálẹ̀ gbọ́rọ̀.
Ọ̀dọ́mọdé bá múlẹ̀ nínú ọjọ́ tí ó dalẹ̀ kò lè mọ̀. Mọ̀jẹ̀sín, mọ̀jẹ̀sín ò mọ̀. Bóun àgbà bá rí lórí ìjókòó, bí mọ̀jẹ̀sín gorí igi ìrókò kò lè rí. Ọjọ́ ọ̀dọ́mọdé bá múlẹ̀ ló mọ̀.
Ẹ kúlẹ̀ o.
Kò sì mọ̀ wípé àwọn
Báwo ni màmí dé báyìí? Ah. Kí ni bá mi ṣe ní báyìí? Àti wípé kí ló dé pé Ìbàdàn sùn sí?
Erin ń tu eruku, ẹfọ̀n ń tu eruku, títú eruku àjànàkú bó tẹfọ̀n mọ́lẹ̀. Mo gbìyànjú láti sọ wípé kí wọ́n wọ yàrá lọ sùn. Wọ́n kọ̀.
Àríọ̀rí, ṣé ó dá ẹ lójú pé kò ń ṣiṣẹ́ wẹ̀ ni?
Abíóyè, mi ò lè ṣe ìyá ẹ̀ ní jàǹbá.
Ó dá ẹ lójú. Mami, mami.
Ẹgbẹ́ aago mélòó ló? Ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti ṣú. Àríyọrí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mami, kí ló dé?
Ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti ṣú.
Mami, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe wọ́n?
Wo, mo tẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ náà tẹ́lẹ̀, báwo ni àpá tó wà lórí ẹ ṣe débẹ̀, àti pé láyé tèmi náà kọ́kọ́ wá, wọ́n ya mí lápá sẹ́yìn.
Wọ́n fẹ́ fi dá wa dúró sáyé ni, àmọ́ irọ́ ni wọ́n pa. Tí ò bá sí bóyá jẹ́ ni, ó jẹ́ kí n gbẹ̀san lára ẹni tó kan mí lábẹ ni. Abíóyè, nígbà wo ni ìwọ fẹ́ padà ń tiẹ̀?
Mo fẹ́ kó ku ọjọ́ díẹ̀ sí ìgbéyàwó mi kí n tó padà, àti pé mo fẹ́ kí ìyàwó mi ti lóyún kí n ba lè gbanú ẹ̀ padà wá sílé ayé.
Bó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ kí n jẹ́ ọlọ́kọ̀ tí ó wà ọ́ padà sáyé. Jẹ́ kí n jẹ́ ìyàwó ẹ, tí bá sì ti bí ọ tán, èmi náà á máa lọ.
Ẹ ó dáa, kò burú, ó ti rí bẹ́ẹ̀ náà nìyẹn.
Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ṣàánú mi, ṣàánú mi, kí mo ṣe, kí mo ṣe báyà, ẹlẹ́dàá mi. Ah, Ọlọ́run. Ah, bàbá, bàbá, ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bàbá, ó ti tó gẹ́. Ah, alúbàtà kì í dárin. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Àgbẹ̀ irókórókó kó má dáwé kà sí o. Ẹ jọ̀ọ́, nínú àwọn ọgbọ́n tó kù tẹ́ ẹ nílé, tẹ́ ẹ tọ́jú pamọ́, ẹ bá mi wá. Ṣé ẹ rí ọmọ mi àti ọmọ yẹn? Ẹ bá mi lé ọmọ yẹn lọ kó lọ tèfètèfè. Bàbá mi, ìmọ̀gbà tí mo tún ti ṣàṣìṣe, ẹ gbà mí, ẹ gbà mí, mi ò mọ̀. Ah, ẹlẹ́dàá mi, irú ọmọ
Orójoró lọ, ọ̀ka gbé paramọ́ lẹ́mìí. Bó ṣe rí wájú bẹ́ẹ̀ lórí lẹ́yìn ìyá wa. Àbíkú tó ń bẹ̀rù kọ́ lẹ́ẹ̀kọ́ bẹ̀rù. Bẹ́ẹ̀ ni.
Kò yé mi.
Ọmọ rẹ Abíóyè, òun gangan làbíkù tó ṣe tán àti dá olóró lọ́sàn gangan.
Abíóyè, ọmọ mi.
Ìmùlẹ̀ ẹ̀jẹ̀ ńlá, òun ló dì wọ́n papọ̀. Bí kan bá kú, èkejì ó tẹ̀lé ni, torí tá a bá fẹ́ dá kan dúró pé kó gbélé ayé, a gbọ́dọ̀ dá kejì náà dúró kó wọn náà káwọn méjèèjì lè gbélé ayé papọ̀ ni.
Ẹlẹ́dàá mi o, bàbá, kí lè máa ṣe fún mi?
Kò sí ohun tá a ṣe bí kò ṣe pé ká yọ àwọn méjèèjì kó mẹ́, tá a bá ti yọ wọ́n, ó ti parí.
Ìyẹn náà mo ṣe ń wà, ẹ bá mi yọ ọ, ẹ má dúró, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi yọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ìgbésẹ̀ tá a gbé nu, tá a bá ti gbé gbèsè òun, tá a ti ṣe, àwọn méjèèjì wọ́n gbà yé.
Ṣé ẹ máa bá mi ṣe báyìí?
Tó bá ti yégún, ó ti yọ́rẹ̀.
Ó ti yá mi.
Lọ́wọ́ rẹ ló kù sí. Ó ti wà tó. Mórí kore, mórí kore, mórí kore, mo pàdé ìyá
Ẹ̀rọ ni rógò ń so ẹ̀rọ.
Kékeré làmú jẹ bí eyín.
Ẹ̀rọ ni rógò ń so ẹ̀rọ.
Kí ni rógò ń so?
Ẹ̀rọ ni rógò ń so ẹ̀rọ.
Ẹ̀ṣápá wẹ́lẹ́wẹ́lẹ́ ní sáwọ́ ojú omi.
Ẹ̀rọ ni
Ìràwé lẹ̀bẹ̀lẹ̀bẹ̀ ní sáwọ́ àjàrà ojú omi. Adífáfólókò kòtó.
Ẹ̀rọ ni
Ọjọ́ tómi oko ṣébù bọ́jú. Adífáfólókò kòtó. Ọjọ́ tómi oko ṣébù wẹsẹ̀. Èrìgì fẹ̀lẹ̀fẹ̀lẹ̀ tí gbé ní ìrèfẹ́lẹ́ rí. Morí kore, mórí kore, mórí kore, mo pàdé ìyá olóòṣà àbíkó kíkíkí lórí ẹyin. Kíkíkí làmújẹ bí eyín. Kíkíkí làmújẹ bí òbí. Kí ni rókò ń so?
Ẹ̀rọ ni rógò ń so ẹ̀rọ.
Kí ni rókò ń so?
Ẹ̀rọ ni rógò ń so ẹ̀rọ.
Kí ni rókò ń sọ o?
Ẹ̀rọ ni rógò ń so ẹ̀rọ o.
Kí ni rókò ń so?
Ẹ̀rọ ni rógò ń so ẹ̀rọ o.
Ni rókò ń so?
Ẹ̀rọ ni rógò ń so ẹ̀rọ o.
Kí ni rókò ń so?
Ẹ̀rọ ni rógò ń so ẹ̀rọ o.
Ni rókò ń so?
Ẹ̀rọ ni rógò ń so ẹ̀rọ o.
Ni rókò ń so?
Ẹ̀rọ ni rógò ń so ẹ̀rọ o.
Tó ìbẹ̀yìn dáadáa kí n tó dá.
Ẹ̀rọ ni rógò ẹ̀rọ o.
Ìbẹ̀yìn dáadáa kí n tó tẹ̀. Kàndínmọ́lá àwọn kàrẹ́kìnì rẹ̀ àwọn lẹ́tà bàtà lọ́rùn sáwọ́ díẹ̀ rìṣẹ̀ṣẹ̀ rìṣẹ̀ṣẹ̀ àwọn ẹlẹ́bọ̀lọ́. Àtẹ̀rẹ̀ káyà mi wọlé bọ́lọ́ bí aṣọ àdó lórí adé ìgbẹ́ ọ̀lọ́rọ̀ ìyàlẹ̀kẹ̀.
Ẹ̀rọ ni rógò ń so ẹ̀rọ o.
Olúodò.
Kí ni rógò ń so?
Mo pè yín lónìí ká wá jẹ́ mi níwò tèmi o. Gbogbo ohun tí n bá ṣe lónìí ká jẹ́ kójú mi ṣe o. Ká jẹ́ kó yẹ mi kó má yẹ̀ lẹ́ o. Ìpèsè tí mo gbé wá yìí, mo gbé wá nítorí Abíóyè ọmọ àmọ̀pé ni àti Aríọrí ọmọ Àbẹ̀kẹ́, torí àwọn méjèèjì mo fi gbé pèsè yìí wá o. Kẹ́ ẹ tẹ́wọ́ gbà o, kó má kú wọn o, kó gbélé ayé, kó pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, kó fẹ́ẹ́ parí, kó fẹ́ẹ́ rìgìjọbì.
Kí ni rógò ń so? Ni rógò ń so ẹ̀rọ.
Òun rèé o.
Kí ni rógò
Òun rèé, kẹ́ ẹ tẹ́wọ́ gbà o. Kẹ́ ẹ jẹ́ ojúṣe fún mi o. Àwa náà tá a wá bá wọn ṣe, ká má délé bó kọ ọmọ o, ká má dààmú o.
Ká má rí wàhálà o. Kí wàhálà má jẹ tiwa o. Òun rèé o, olórí àgbọ̀jò.
Àṣẹ, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Kí ni rógòzò ẹ̀rọ ni
Kẹ́bà yìí kó fi kọ́dà kó lọ́ta sọ́dọ̀ Olúwa jàkùn àlọ́ tí sálákòóso ọ̀run. Ewé ọgbà jẹ́ kí èèyàn gbọ́.
Kí ni rógòzò ẹ̀rọ ni rógòzò.
Jẹ́ kí èèyàn gbà. Torí àwọn ìlú bá jẹ́ kó lè dáadáa rẹ̀. Bẹ́ẹ̀ la kì í nínú bá jẹ́ kó ká wà sẹ́yìn. Ewé oríjì lóní ká foríjì wá.
Wọ́n fà á ti rí lọ́wọ́ alágbára o. Bẹ́ẹ̀ lọ́mọ jẹ́. Bí iná bá kú, àfẹ́rú bojú. Bọ́gẹ̀dẹ̀ bá kú, yóò fọmọ rẹ̀ rọ́pò. Ọmọ ẹni lọ́la ẹni o. Mo ní ọmọ ẹni lọ́la ẹni o. Torí bàbá dàgbà dàgbà tán o. Tọ́jọ́ alẹ́ tó ta fẹ́ rí bí òkú. Ọmọ tá a bá bí yóò wò léde ni. Ọmọ tá a bá bí ni yóò ṣẹ̀yìn ẹni. Mọ́mọ́ kú o, ọmọ mi yé o. Dúró, dúró, dúró sí mi. Dúró, dúró, mọ́mọ́ kú.
Àpò tó bò mí lójú, ó ti ká kúrò. Ìmùlẹ̀ mi, ìfẹ́ mi àti ìpìlẹ̀ mi.
Eégún mi náà ò ṣàdédé fẹ́ kú sí aláàgbá lọ́rùn.
Omi àfòwúrọ̀ pọ́n ló dáa jù. A kì í dódò tọ́ka tìrì. Ohun tó bá ti yá kan kò gbọdọ̀ pẹ́ mọ́.
Nítorí kí n lè ṣe ọlọ́kọ̀ ẹ padà wá sí ayé, òun ni mo ṣe wà. Àmọ́ àjò kì í dùn títí kí odídẹrẹ́ má rèwó. Ọ̀nà méjì ni ilẹ̀kùn dẹ̀ máa ń ṣí sí. Bí ò bá ṣí síta, á padà ṣí sínú ilé. Àwọn tí ó tó ṣí ojú wo igbá gúdẹ, wọ́n ti sé ilẹ̀kùn ọ̀run o. Ilé ò ṣe padà sí, àjò ti padà wá dílé báyìí.
Àjò ti padà délé.
Èèyàn tó bá fẹnu pẹ̀gàn òjò yóò forí ara rẹ̀ rú ni. Afàgò kẹ́yìn àparò, ohun ojú bá wà ní lójú rí. Ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ Ìwọ̀fà Àlàdé ni tọ́ba ránṣẹ́ dé tòrútòrú. Ìwọ̀fà Àlàdé wá dé oko obì. Ìwọ̀fà Àlàdé rí orí gbígbẹ. Ìwọ̀fà Àlàdé wá ń kí orí gbígbẹ pé orí gbígbẹ pẹ̀lẹ́ o. Orí gbígbẹ wá dá Ìwọ̀fà Àlàdé lóhùn. Ó ní Ìwọ̀fà Àlàdé, ẹnu rẹ ní ọ̀pá ọ. Ǹjẹ́ o rántí ìgbà tó máa ń fi ẹnu pẹ̀gàn ìyá Aríọrí nígbà tí ń bí àbíkú?
Èyí pọ̀.
Ó pọ̀ lóòótọ́. Àfàìlà òṣùpá láriwo ta lọ́gànjọ́. Àmọ́ kó má jẹ́ pé kúlù sọ nìyá kò kú mọ́, tí ń kwebè láàárọ̀, tí ń túká lálẹ́. Kó má jẹ́ pé àjẹ́ ni tí ń fi gbogbo àwọn ọmọ rẹ̀ ṣe dá.
Ìwọ ọmọbìnrin yìí.
Bàbá, mo rántí, mo rántí, mo rántí.
Ó jẹ́ kí wọn náà máa bí àbíkú. Ohun tó ṣe gúnugún tó fi pa lórí, iná lọ ṣàkàlàmàgbò tẹ́ ẹ da lákìsà. Ọ̀rọ̀ ẹnu rẹ ló jẹ́ kán ti òkò rìbìtì tí ṣe aláǹgbá pìnṣì sí ọ. Ló jẹ́ ọbẹ̀ àbíkú kí wọn náà lè mọ bó ṣe ń rí lára. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ pé kò tí ì pẹ́ jù. Ẹ̀kọ́ ńlá náà jẹ́ fún gbogbo èèyàn tí bá ń ṣe irú eléyìí. Wò ó bó ṣe ń wò wọ́n yìí. Òòyà kan ò lè yà wọ́n o. Torí pé ìfẹ́ wọn ìfẹ́ ìmùlẹ̀ ni. Ìfẹ́ ìmùlẹ̀ ńlá tòde ọ̀run wá. Àkọ́ tí ń bá sì ń bá ọ̀bẹ dìtẹ̀ ni yóò gbọgbẹ́ láti inú.
Ó ti yé mi bàbá, ó ti yé mi bàbá. Bàbá Wúdòṣù, ẹ ṣé, mo dúpẹ́. Ah, mo dúpẹ́, ẹ ṣé o. Mo ti kọ́gbọ́n, mo ti kẹ́kọ̀ọ́.
Ẹ wo, mo ti fọwọ́ sí i, mo ti fẹsẹ̀ sí i. Ìyá ọwọ́ ìwà ọwọ́ ìwà wo lágbára Ọlọ́run. Ah, ọmọ wẹrẹ kì í wọ́n nílé aládìí, wíníwíní kì í tán lé ìjàpẹ́. Ẹni tó bá lóun á yá yín, á ya wèrè ni, á ya wèrè tí wọn ò ní lè mú, á ya wèrè tó máa já ọjà.
Àṣẹ, àṣẹ wà.
Ṣé ọkọ mi.
Ó di láíláí kò gbà ohun odò bá dé, kò tún rí tá mọ́ o. Mo ló dì múlẹ̀, mo ló dáwó àfòmọ́ kì í fìgì sílẹ̀. Ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà, àfòmọ́ tẹ̀rí yẹn kì í figi sílẹ̀. Gbígbé fà ó, ìkarahun àtẹ̀lé. Ikú nìkan nígbàṣọ lọ́rùn ewúrẹ́. Ó kọjá òye ẹni, ó kọjá òye ẹni, ó kọjá òye ọmọ ènìyàn. Yéyéyé, Ọlọ́run nìkan ló yé, Ọlọ́run nìkan ló yé. Ó kọjá òye ọmọ ènìyàn. Látọ̀run mọ́ ni láti so àpò ó kọjá òye ọmọ ènìyàn. Ẹ mọ́ tu o, ẹ mọ́ tu o, torí àdìtú lọ̀rọ̀ yìí jẹ́ o. Kò sẹ́ni dọ̀rọ̀ yìí yé, Ọlọ́run nìkan ló yé. Mo ní kò sẹ́ni tọ̀rọ̀ yìí yé, Ọlọ́run nìkan ló yé. Ohun tẹ́ rí lẹ́rí, ohun tẹ́ mọ̀ lẹ́mọ̀. Ẹni tó mọ ogún kò mọ̀gbọ̀n.